Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tá a bá rẹ́rìn ṣe bí ká sọ pa rẹ́rìn. Èmi ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Bíńtà Ayọ̀ Mọ́gàjí. Gbogbo ẹ̀yin ọmọ àti olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun, ó dá mi lójú pé gbogbo ara tí ń jẹ mùdùmúdù ìjọba Isiaka Gbóyèga Oyètọ́lá. Nígbà tí ó ń ṣe ìpolongo ìbò ní 2018, ó ṣèlérí fáwọn òṣìṣẹ́, ó lóun ò ní fi ẹ̀tọ́ wọn dùn wọ́n. Owó oṣù àwọn òṣìṣẹ́ mà ti di sísan pérépéré, kò sí láàjì owó oṣù mọ́. Àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ńkọ́? Wọ́n ti ń gba owó ìfẹ̀yìntì wọn ní ṣísẹ̀ntẹ̀lé. Ẹ wá rí i pé ayé tó dáa ti ń sùn wá bọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ètò ẹ̀kọ́ ńkọ́? Ògo ètò ẹ̀kọ́ ìpínlẹ̀ Ọ̀ṣun ti búyọ padà, nítorí pé onírúurú ìgbésẹ̀ ó ní ìjọba ń gbé láti máyédẹrùn fún àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ wọn, bíi omi ó jókòó síbẹ̀, ó dúró sẹpẹ́. Àwọn ọmọ wa ò wọ aṣọ kan náà mọ́, kálukú ti ń wọ aṣọ tí a lè fi dá wọn mọ̀. Orúkọ tí gbogbo iléèwé sì ń jẹ́ ká fi mọ̀ wọ́n tẹ́lẹ̀, òun ni wọ́n tún ń padà jẹ́. Ètò ìlera ń dára sí lójoojúmọ́, gbogbo àwọn ọ̀nà ló sì ti di títúnṣe. Ẹ wá rí wípé ẹni tó bá ṣe dáadáa, ó yẹ ká yìn ín, ká kí, ká lù ú lọ́gọ̀ọ́ ẹnu, ká sì tọ́ lẹ́yìn. Ó dá mi lójú pé Ọ̀ṣun ò ní ju ohun tó dára nù.
Ìkéde yìí wá láti iléeṣẹ́ ìròyìn àti ìlanilọ́yẹ̀ ará ìlú nípínlẹ̀ Ọ̀ṣun.